Ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
A kú ọdún, a kú ìyèdún, ẹ̀mí á ṣe púpọ̀ ẹ̀ láyé láàyè ara ní ìlera tó pé àti àlàáfíà èyí tí kò ní ìdíwọ̀n. Bẹ́ẹ̀ ni o, lórí ètò Ká Ṣàlàyé náà ni a ti bẹ̀rẹ̀ àtúnmúwá sójú ìwòran yín fún ìgbádùn ẹ̀yin ará ilé àti èmi gan tí mo wà lórí ètò. Ẹ béèrè pé irú ìgbádùn òun fẹ́ ṣe, ẹ farabalẹ̀. Mo mẹ́yẹ́ bọ̀ lápò, ẹni dúdú ni àbí pupa? Ẹ wò, ààyè ni gbogbo kọ́lọ̀ báyìí ló ní lóríṣiríṣi ara ni. Èyí l'Adéjọkẹ́ fi kí wa káàbọ̀ sórí ètò Ká Ṣàlàyé títọ́jọ́ tòní. Ọ̀dẹ̀ òdùn bí ẹ kú bójú ọjọ́ ṣe rí o ní gbogbo ibi tẹ́ ẹ ti ń wò mí. Ẹ mọ̀ pé gbogbo pọ̀pọ̀ ṣiṣan ọdún ṣì wà lára ọ̀pọ̀lọpọ̀ wa. Ẹ mọ́ àgbàgbé bó ti jẹ́ pé ẹ fi ṣọwọ́ sí wa ń bí. Mo ti sọ lórí ètò ńgbà kan wọn ni ẹni tí ò bá lè pa live chicken, kó pa frozen chicken, kó pa dáadáa sí kọ́ni kẹ́jẹ́ rẹ̀ sí sẹ̀mó wà ń gbòòrò àbí tàbí ẹ lè jẹ ẹ̀wà àti búrẹ́dì, bẹ́ẹ̀ pé búrẹ́dì tí wọ́n ẹ fìyẹn lẹ̀. Bó sì jẹ́ iṣu náà ní iṣu pọ̀ ń gbòòrò báyìí, ẹ lè jẹ iṣu àti ẹ̀wà kẹ́fi ṣe ọdún nínú ilé. Àṣẹ ìṣekútúnṣe ni o, àti ṣọdún eléyìí a tún máa ṣe míì. Bẹ́ẹ̀ ni láṣẹ Elédùmarè. Mo kí gbogbo wa pátápátá jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà àti lẹ́yìn odi, ẹ̀yọ́ ọmọ wa tí wọ́n tẹ̀ darí wálé láti wá bá a ṣe ọdún kérésì àti tọdún tuntun. Ẹ dákun nítorí Ọlọ́run, Nàìjíríà tẹ́ fílẹ̀ ní 5 years ago òun kọ́ ló wà ń sìn o. Lọ́wọ́lọ́wọ́ báyìí Nàìjíríà, àlàáfíà ti jọba, ìrọ̀rùn ti jọba, ọ̀wọ́n owó kò sí ń gbòòrò mọ́, kò sí dààmú, kò sólè, kò sí jàgídíjàgan, àlàáfíà ti tó tóní wá tẹ̀lẹ́mù wa. Torí pé ọdún tí a wà yìí, ẹ sọ pé 2023 la ṣe wà, ẹ fìyẹn lẹ̀. Ọdún tá a wà yìí lèmi ń sọ wípé ọdún ayọ̀ ni fún gbogbo wa pátápátá, ìrọ̀rùn ló bá dé lórí ètò Ká Ṣàlàyé lónìí. Lẹ́ẹ̀kan sí, Adéjọkẹ́ lórúkọ tèmi, èmi náà lọmọ yín o, àbúrò yín, ọ̀rẹ́ yín. Ẹ bá mi wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, ẹ bá mi pe tẹ̀gbọ́n tàbúrò mi pé kàn darapọ̀ mọ́ wa, ká wá bomi ọgbọ́n mu, kájọ fọ̀rọ̀ jómi torí ọ̀rọ̀ lórí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà àti lágbàáyé. Mo ṣèlérí nǹkan kan fún yín lára ètò tá a ti ṣe sẹ́yìn. Lónìí mo máa mú ìlérí yẹn ṣẹ. Mo kí n tó tẹ̀síwájú, ẹ mọ́ gbàgbé ìpolówó ọjà báyìí náà ni àgúnmu òwò, ìyẹn ọjà tí ó ní òǹtẹ̀ ìjọba nínú, kì í ṣayédèrú. Ẹ ṣèyẹn lé ní. Ìkejì òun ní pé ọjà tí kò ń ṣe pé ẹ̀ ń gbé pamọ́, ẹ̀ mọ̀ tán gbé pamọ́, èyí tán jí gbé, ìyẹn kọ́ là ń sọ. Ṣùgbọ́n ọjà tó yẹ pé ó jẹ́ ojúlówó, tẹ̀lé fọwọ́ sọ̀yà pé iṣẹ́ ọwọ́ mi, iṣẹ́ ọwọ́ ọ̀lẹ lọ̀lẹ́ ń jẹ, òun là ń retí. Ìbáà jẹ́ aṣọ wíwọ̀ ni, bàtà ni, oúnjẹ ni, ẹlẹ́rìndòdò ni, ìbáà jẹ́ ìpolówó ọjà nípa kíni, ìpara, àwálé fún yín. Bá jẹ́ pé nípa nǹkan tẹ́ ń ṣe bí àpẹẹrẹ ilé ìjọsìn, mọ́ṣáláṣí, ẹ jẹ́ ká rí gbọ́. Bá sì jẹ́ pé eléré orí ìtàgé ni yín tàbí ẹ ń ṣe òkú àgbà, ọjọ́ ìbí, àwálé fún tẹ́msì ni. Mo lólórin lọ́tún lọ́sì tó lè bá ń ṣe ètò ẹ̀. Ká gbélé iṣẹ́ wa kó wá ka sílẹ̀. Ṣé tó bá ka sílẹ̀ báyìí, á dàbí pé tẹ bá ń wò ó, á dàbí pé ń wo sinimá àgbéléwò ni. Bí iléeṣẹ́ wa ṣe wà fún yín ní ẹ̀ mọ orúkọ wa ní Kaftan Arts Film. A wà nílé fún yín ní gbogbo ìgbà. Ojú òpó tẹ̀lé gbàdọ́dọ̀ mi ò yí padà, 09057012081. Ẹ ká ohùn sílẹ̀ tàbí kí ni kí ẹ fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́. Tí ẹ bá pè mí tí mi bá gbé, ẹ ṣe ìkan nínú méjèèjì yẹn. Ọwọ́ kan tí bá ti dé bàbá náà ni mo máa rí. Ní yàtọ̀ sí yẹn, ẹ bá mi pàdé èmi gangan lórí ẹ̀rọ ayélujára, ẹ popular platform yín, WhatsApp, ẹ.
Ṣùgbọ́n ìtọ́ ẹ pẹ́ tí wọ́n ti ga sókè díẹ̀ sí, ẹ bá mi pàdé lórí LinkedIn. Ẹ tí wọ́n lọ sórí popular platform yín, ẹ gbajúgbajà ojú owó ìwé, ìyẹn Facebook, ẹ darapọ̀ mọ́ mi ńbẹ̀. Mo wà ní Twitter, mo wà ní Instagram. Ṣé wàá rí Facebook, gbogbo nǹkan tí mo sọ yẹn, Kaftan Television, gbogbo nǹkan tí mo sọ yẹn pátápátá, ibẹ̀ la wà. Gbogbo àwọn eré tá a ti ṣe sẹ́yìn, ètò tá a ti ṣe sẹ́yìn lórí ètò Ká Sálàyé, ẹ lọ sórí YouTube. Tẹ bá ti tẹ Kaftan TV, #KáSàlàyé, gbogbo ẹ̀ báyìí ló máa gbé wá fún yín lọ́lọ́kùn òjọ̀kan. Kò sí wàhálà. Ẹ̀yẹ́ ni mo ní kí n fi tó yín létí kí n tó tẹ̀síwájú nínú ètò tòní. Ẹ yá pàtẹ́wọ́ fún wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ tún pàtẹ́wọ́ lẹ́ẹ̀kan sí, ẹ tún pàtẹ́wọ́ lẹ́ẹ̀kan sí. Ẹ àti má abala kan ṣe, abala kejì rẹ̀ àti mọ̀ bóyá máa wá sí ìmúṣẹ. Abala kínní ni pé iléeṣẹ́ ìfọpo wa, ètò wa ń pọ́tà, ó ti bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí ìlérí tán ṣe fún wa ní ṣé oṣù karùn-ún ni ní ọdún tá a wà yìí. Wọ́n ní pé ká fọkàn balẹ̀, àwọn iléeṣẹ́ ìfọpo wa yóò bẹ̀rẹ̀ iṣẹ́. Asọ́lé pé kọ́lọ́njẹ́ ó bọ́ sí i. Wọ́n ní kó tó di December yóò wà. Ìkan ti bẹ̀rẹ̀ báyìí nípa àwọn ti rí iná tó ń bù blàblà ń bẹ̀, wọ́n ló ti bẹ̀rẹ̀ iṣẹ́. Ẹ má wàá wéèsì afẹ́fẹ́ ìdáná, ẹ má ṣe òpàtọ́rọ́ dáná inú. Ẹ jẹ́ kí bá a ṣe ń fọ epo jáde, ẹ jẹ́ kó ṣeé ṣe fún wa náà láti rí i pé afẹ́fẹ́ ìdáná tẹ̀ ń jù blàblà, ẹ mọ́ ká sínú agolo, ká sì mọ́ rí lò, ká sì tún wọ́n rí gbé lọ sí òkè òkun. Jámánì sọ pé òun mọ̀ra lọ́wọ́ wa, ẹ jẹ́ á máa pawó wọlé, ó ti yé yín bẹ́ẹ̀. Ẹ̀hẹ́n, ìyẹn ni ti abala àkọ́kọ́. Abala ìkejì, ẹ má jẹ́ kí ìlérí yín kó dàbí ìlérí ti Dangote. Dangote Refinery yóò bẹ̀rẹ̀ sí July, yóò bẹ̀rẹ̀ ní May, yóò bẹ̀rẹ̀ ní kinní kan títí dé àkókò yìí. Àtàbẹ̀rẹ̀ lẹ́yìn tí wọ́n ti bẹ̀rẹ̀ àti ìrẹ́pọ̀ ń tòótọ́, ṣùgbọ́n ló ti bẹ̀rẹ̀ iṣẹ́. Kí Dangote náà kó mú lè rí rẹ̀ sẹ́, kó mọ̀ sí ní kíni onítọ́rọ́ntọ́rọ́, ẹ mọ̀ síbẹ̀, ẹ dákun torí Ọlọ́run. Adúpẹ́ púpọ̀ lọ́wọ́ ọmọ tó ṣèlérí tó mú lérí ṣẹ. Ọlọ́run bá nìkan lọ́ba tó ń ṣèlérí o tí sì mú lérí ṣẹ. Ṣùgbọ́n adúpẹ́ pé ẹ̀ tí ẹ̀já wa ń tàn mọ́ bá tẹ̀ tí mọ̀ rí epo ní ọwọ́ tá a wà yìí. Ẹ jẹ́ ká tẹ̀síwájú ní tó tún kàn. Ó ní ọ̀rọ̀ ti ẹ jẹ́ ń wò ná, ẹ jẹ́ ń wò. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ní ìgbà kan rí, ó yẹ kí n yànnà náà, tó ti wá di mínísítà báyìí fún marine and blue economy, àbí lórí ọ̀rọ̀ ti ìdókòwò ọrọ̀ ajé ti orí omi, ìyẹn Oyètọ́lá. Ó ní lọ́wọ́lọ́wọ́ báyìí o, wọ́n ti wá ojútùú sí ọ̀rọ̀ súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ ní ojú pópó ti Àpápá. Ah! Mo lọ sí Àpápá ní ọdún wo tán ní kí n wá ṣe atọ́kùn ètò àwọn police, àwọn kí náà ń pè wọ́n náà, community, kì í ṣe community o, àwọn tó kì í ṣe ọlọ́pàá ṣùgbọ́n tó ń jẹ́ pé wọ́n ṣiṣẹ́ ètò ọlọ́pàá. Mi ìrántí orúkọ mọ́, wọn ti pẹ́. Ikú mọ̀ tún mi ò bọ́ sí tòsí. Ẹ mọ̀ bí tí mo ti gbọ́ ọ̀kadà láti warehouse ni mo ti gbọ́, warehouse kọ́, tíńkà ni mo ti gbọ́ ọ̀kadà. Èmi tí mo bẹ̀rù ọ̀kadà, ṣùgbọ́n fàlàlà ni, kò sí mọ́tò tó disturb wa. Tírélà wà lọ́tún, wà lọ́sì. Gbogbo àwọn àdúgbò tó yẹ pa máa ń ṣeré lọ, road park ẹ̀yìn àti ta ni ìbòlẹ̀ kílẹ̀ ń waka, ẹ̀ lè débẹ̀ mọ́ lọ́wọ́ ta wà. Gbogbo bẹ̀bá títí dé ẹnu bòde ọkọ̀ ojú omi gan, àwọn tírélà wọ́n páàkì sọ́tún sósì báyìí. Kí ló wá dé? Àwọn náà fẹ́ wójú tó sí báyìí. Ẹ̀ ń pè ní e-kíni, e-booking. Kọ́lọ́njọ́ ṣe é ṣe fún wọn. Ẹ̀ láti ìgbà tí wọ́n tẹ̀ ti di mínísítà, oríṣiríṣi ìgbésẹ̀ lọ́lọ́kan òjọ̀kan òun ni wọ́n ń gbé. 2024 ó máa dùn, ó máa ní gbọ́ngbọ́n fún gbogbo wa pátápátá. Wọ́n ti ní pé e-call ní o, e-call, e-booking lẹ́mọ̀ sí báyìí. Gbogbo wọn tírélà tó pọ́n lọ wọ́nu pọ̀ sí ẹnu bẹ̀ tó yẹ pé ẹ gbà ó lọ́mọ mi ṣe ẹ wọ́n á lọ ṣe nǹkan kan lórílẹ̀ náà ká tó dé orílẹ̀ níjọ́ tá à ń sọ yìí. Àti àní àpò kí n máa dúpẹ́ sẹ̀lẹ̀ làwọn tí máa ń bẹ̀rẹ̀ tráfíkì. Àwa bẹ̀rẹ̀ ní ibi estate yẹn, mo wá ń pariwo àní kékeré ni. Ẹ tó tẹ̀lé tó tún dà bẹ́ẹ̀, ìlérí tí mo ṣe fún yín níjọ́ kìíní àná wípé mò ń ṣèwádìí nǹkan kan lọ́wọ́ nígbà tá a sọ̀rọ̀ nípa ayédèrú nǹkan èlò. Mo wá fẹ́ onú mi á dùn láti fi tó yín létí báyìí wípé àwọn onímọ̀ ẹ̀rọ gbé irinṣẹ́ tó lè sọ ìgbà tí ènìyàn yóò lò láyé. Àwọn onímọ̀ ẹ̀rọ kan ti gbé jáde. Wọ́n ní pé tán bá ti yẹ̀ wò, 78% àrídájú ẹ̀ lónìí o, pé tó bá ti fi gbogbo nǹkan tó ṣe nípa yín, tó bá ti fi sínú ẹ̀ báyìí, ìjọ téèyàn máa jáde láyé tó máa kú aṣọ fún ẹ̀yin èèyàn.
Ẹ̀yin èèyàn, Ọlọ́run sá fún yín nílé ayé, ó dúró sóde ọ̀run. Àfìgbà tẹ́ tún lọ tigi bọbi tó jókòó sí. Ẹ̀yin ṣe máa sọjọ́ téèyàn máa jáde láyé? Nígbà tí Jésù gangan fúnra ẹ ní pé àkókò àti ìgbà ní èmi ò mọ̀ o, ṣùgbọ́n ẹ̀yin tí wàá ṣe irinṣẹ́ tó máa sọ pé ìwọ 120 years ló máa lò láyé, ìwọ tó bá máa di ọjọ́ báyìí báyìí báyìí, lẹ́yìn tó bá ti pé 150 years ló máa jáde láyé, tẹ́tí ti gbé yẹn jáde báyìí. Ìmọ̀ ńlá. Kábíyèsí ẹ o, Ọlọ́run ọba, ó kú sùúrù, ọba tó jókòó sóde ọ̀run tó fọwọ́ lẹ́rán tó ń wò ṣe ẹ̀dá. Ẹ gbọ́, Yorùbá ní pé kò jọ́ tí kinní kan bá gbọ́jọ́ kú ẹ̀ báyìí, inú ẹ̀ máa ń bàjẹ́ ni. Ó ṣe wá jẹ́ tó bá sọ pé ìjọba ló máa jáde láyé, tí ò bá ṣọ́ra, ó lè jáde láyé kó tó dọjọ́ náà. Ohun tó máa jẹ́ kéèyàn pẹ́ láyé ò ní pé kó máa dunnú ní gbogbo ìgbà, ìyẹn lé ní kó dùn àwọn èèyàn tó súnmọ́ nínú, ìyẹn èjì, kó sì mọ̀ ṣe tó tọ́. Kí ni nǹkan tó tọ́? Kó máa sin Ọlọ́run ọba, kó máa fi orí balẹ̀ fún Ọlọ́run, kó fi ọlá fẹ́ni tọ́lá tọ́ fún, kó fi ìyìn fẹ́ni tí ìyìn tọ́ fún. Ìyẹn ni ìmọ̀ràn tí mo ní fún yín o lórí ètò Ká Sálàyé fún ti ọjọ́ tòní. Kí n tó fi ètò léde gangan, mo ní kẹ́ farabalẹ̀, tòní máa ní gbọ́ngbọ́n nínú. Gbọ́ngbọ́n bẹ̀ ò ní pé mo ní kẹ́ wá nǹkan fìdílé tẹ́lẹ̀, ẹ wá lọ bá ń wá bàtà yín, ẹ wé gèlè, ẹ wé bí mo ṣe wé, tàbí kẹ́ yá níyà bó ṣe wù yín, kẹ́ wá ṣe kí ni, kẹ́ gbáradì, torí a máa kàn lù sí yín níbàdí lórí ètò Ká Sálàyé fún ìgbádùn tèmi, ìgbádùn tẹ̀yin aráalé, ìgbádùn ti gbogbo wa. Àlejò mi ti wà lé agodo pẹ̀lú mi pa láwọn tí èmi ò mórí gbè, wọ́n ṣàgbìyànjú, wọ́n mẹ́ni tí wọ́n bá wọn gbé irin ẹyọ kan àbí méjì dání, ṣùgbọ́n mọ̀ pé wọ́n máa kàn lù sí yín níbàdí, wọ́n sì kọrin fún yín lórí ètò Ká Sálàyé. Ẹ jẹ́ kí n délé agbára kí wọn kọ́ tán ní fún mi. Tí n bá máa padà dé, èmi pẹ̀lú wọn báyìí lájọ máa fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ wọlé. Ẹ farabalẹ̀ o, ẹ sábà mi wá nǹkan tí mo ní kẹ́ ẹ wá sí tòsí, ẹ wá sí tòsí, ẹ kú kàlẹ̀ lọ́dẹ. Ẹ mà káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Wọ́n ní bábẹ́jì rẹ o, inú mi á dùn o, ẹ̀rù ò bà mí o, rárá o, rárá o, àyà ò fò mí o láti méjì rẹ o, èjì rẹ dára, mo lépo nílé, mo ẹ́ epo àtẹwà, ẹ gbàgbé ń pẹ́. Èmi tẹ́ ń wo, ìyá àbèjì ni mí, ẹ̀gbọ́n ìbejì ni mí, àbúrò ìbejì ni mí, ó ti yé yín. Mo tún wá jẹ́ ẹ̀gbọ́n ìyá mi, jẹ́ ẹ̀gbọ́n fún ìbejì, ó ti yé yín, ní tó túmọ̀ sí pé ọmọ ìbejì lèmi gan mo ṣe wà yìí. Tó lélẹ̀ Yorùbá, àbúrò ìyá ẹni ìyá ẹni ni, àbúrò bàbá ẹni bàbá ẹni ni. Àlejò mi ó ti wà ilé agodo, mo máa fojú wọn hàn báyìí, wọ́n á kí ẹ̀yin ará ilé, ìyẹn lé ní, wọ́n á wá dárúkọ wọn fún yín. Mo ti pè é ṣáájú, ẹ ṣáà farabalẹ̀, ṣùgbọ́n wọ́n á dárúkọ wọn fún yín. Ó ní ìdí tí mo dúpẹ́ dárúkọ wọn fún yín. Tó ẹ bá fojú àlejò mi, ẹ bá ń kára ilé, ẹ káàsán sà sórí ètò Ká Sálàyé.
Ẹ káàsán o, gbogbo ẹ̀yin aráalé, a kí yín pé àdẹ̀kù àṣẹ ọdún náà, lágbára Ọlọ́run, ọdún ayọ̀ la máa ṣe.
Ẹ dárúkọ yín ni.
Orúkọ tèmi ni Kẹ́hìndé ọmọ Ṣebí o ti mọ̀.
Ìdí tí mo fi ní pé mo fẹ́ kán dárúkọ gan nìyẹn. Kí ni ìtumọ̀ ṣe bí o ti mọ̀ yẹn náà? Wọ́n ní ṣe bí o ti mọ̀ lẹ́wà ṣàpọ̀n.
Bẹ́ẹ̀ni.
Ẹ kí wọ́n
Ṣe bí o ti mọ̀ ni pé ká máa mọ ohun ara wa, ká má ṣe jura wa lọ.
Ká má ṣe jura wa lọ.
Ká ṣe nǹkan tí agbára wa bá ká, ká má fọwọ́ fa nǹkan tí ọwọ́ wa ò tó.
Ká má fọwọ́ fa jọ̀gọ̀dì.
Bẹ́ẹ̀ ni mà.
Kì í ṣe pé bóyá aka bí àpèjẹ, orúkọ gangan ni ṣe bí o ti mọ̀ yẹn.
Orúkọ gangan kọ́ ni ṣe bí o ti mọ̀ kọ́, aka ni ṣe bí o ti mọ̀ jẹ́ fún bàbá mi. So ṣe bí o ti mọ̀ ní aka yẹn, but orúkọ bàbá mi gangan Abíọ́lá ni.
Abíọ́lá.
Bẹ́ẹ̀ni.
Ẹ kí wọ́n béèrè báyìí, ọmọ ìlú wo ni?
Ọmọ Ìjẹ̀bú ni mí, Ìjẹ̀bú Òde.
Ah, mo expect pé kẹ́ mo yẹ kọ́ pé yín pé kẹ́ ṣe yẹn, èdè Yorùbá ni kẹ́kọ̀ọ́ fi gbé lárugẹ náà. Àwọn fans àwa tí wàá níjẹ̀bú, báwo ni ẹ̀yin tèmi, báwo ni o? Ẹ ti dá mi lóhùn. Mo rò pé wọ́n máa kọ́ fi Ìjẹ̀bú kí wa, kí wọ́n á tún fi orin tẹ̀lé.
Ẹ̀ kò ṣe ní pé Ọmọ Ìjẹ̀bú ni mí, ṣùgbọ́n àwọn ò fi bẹ́ẹ̀ gbélé.
Àwọn àgbédè Ìjẹ̀bú.
So Ìjẹ̀bú Alárẹ̀, ọmọ Yèmí, Ìjẹ̀bú Alárẹ̀,
Ọmọ bá mi.
Ọmọ bá mi.
Ọmọ gbangba níta ló pè.
Ẹ bá lè wá kí wà dé, ẹ bá lè wá kí wà dé lẹ́mọ̀ Ìjẹ̀bú. So inú wa tún dùn.
Dáadáa.
Ṣùgbọ́n ọmọ Ìjẹ̀bú là wá, ṣùgbọ́n Ìjẹ̀bú Èkó là wá.
Ìjẹ̀bú Èkó ni.
Bẹ́ẹ̀ni.
Agbègbè tó bo ni ti níjẹ̀bú?
Ìjẹ̀bú Òde lọ́rọ̀ tí wà.
Agbègbè wo?
Lágboolé Mùpà.
Agboolé Mùpà Táíwò ni.
Táíwò. Bẹ́ẹ̀ni.
Ṣe ti gbọ́, ẹ̀yin tiwa níjẹ̀bú, ẹrú àwa ń sìn kì í ṣe this way náà ni o. Mùpà, agboolé Mùpà, this way to Ìjẹ̀bú yàtọ̀ sí this way to Àlá Ìjẹ̀bú, this way to Ọ̀sọ̀sà Ìjẹ̀bú, this way to Ìpẹ́rìn Ìjẹ̀bú. Ìlú tí ò bá ti ní this way, wọn àti rí lórílẹ̀ àlàyé. Ẹ yẹ ká wò báyìí, ẹ̀kẹ́ wọn jẹ́ Kàkàkí Jésù. Mo nípa máa kọrin. Wọn àti fún mi lórin, bóyá ńgbà tá a bá bọ́ sí àgbà tá a máa ti jó wọn akọrin. Ẹ yẹ ká wò báyìí, ẹ ti dárúkọ ìlú yín. Kí ló báyìí dé? Ọ̀dọ́ ni yín, ó ṣe jẹ́ pé iṣẹ́ olórin lẹ yàn láàyò?
Iṣẹ́ orin jẹ́ iṣẹ́ tí mo bá nílé, nítorí pé àwọn bàbá tó bí mi lọ́mọ, iṣẹ́ orin ni wọ́n ń ṣe. Ẹ̀gbọ́n dáàdì mi gangan gan fún ara ẹ̀ tó jẹ́ ọmọ bàbá ṣe bí ó ti mọ̀, so Honourable Jídé Johnson, iṣẹ́ orin ni wọ́n ń ṣe kúrò di pé wọ́n gbaṣẹ́ Ọlọ́run ní wọ́n dẹ̀ ti ń dàgbà. So dáàdì mi tó jẹ́ àbúrò wọn tí ọjọ́ ń ṣiṣẹ́ orin papọ̀, so yìí mẹ́, so ọwọ́n láti bá iṣẹ́ orin. So bàtà náà dẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ orin nígbà yẹn náà, ó ti ilẹ̀ ti ta sí.
Bí ọdún mélòó báyìí?
Láti máa lọ bí 15 years.
15 years.
Bẹ́ẹ̀ni mà.
Ah ah.
So àárọ̀ ti wà lẹ́nu, ó ti ṣe díẹ̀, kó ṣe pé a kò yà sí ìdí iṣẹ́ orin, abáṣẹ́ orin lè ní mà. A dẹ̀ tún ní irinṣẹ́ tí bàbá máa fi ń rent ìgbà tó náà wà láyé. So irinṣẹ́ yẹn náà ń sìn ọ wa ló fà lé, ló fa irinṣẹ́ ilé wa lọ́wọ́ bá tí ó fà yí lẹ̀ ni. So ìkejì mi, òun ló wà ní ìjáde irinṣẹ́.
Ìyẹn Táyé.
Táyé. So èmi wá ń kọrin. So tí n bá ti ní.
Mo jẹ́ rò pé Táyé máa tẹ̀lé yín wá ni.
Ẹ ó ní ó máa always busy. So tó bá ti di anything festival bẹ́ẹ̀ ń sìn, láti Wednesday títí wọ weekend títí Sunday, ó máa busy. Monday nìkan ló máa ń mú máa lè gbé ẹ̀kan kan ó máa wà nílé. So nǹkan tó fà á tó fi tẹ̀lé wá sí ìbàlẹ̀ nìyẹn.
Tó mọ̀ pé nígbà tí a péjọ kọ́ wọ́rin wálé ayé ni.
Bẹ́ẹ̀ni.
Tá bá pè yín lọ bì kó yẹ kẹjọ máa fa ṣé ọkùnrin náà ní Táyé?
Bẹ́ẹ̀ni.
Ọkùnrin méjì, ó dáa bẹ́ẹ̀. Ẹ yẹ ká wá tẹ̀síwájú báyìí. Ẹ ní pé ẹ bá ń lé ni, bẹ́ẹ̀ tí ẹ bá ń lé ọ̀pọ̀lọpọ̀, kí sẹ́yìn nìkan ní ọmọ ṣe bí ó ti mọ̀. Ṣé ó ní nǹkan tí ó fà á tẹ́lẹ̀ pé ó mú yín tẹ́lẹ̀ pé èèyàn láàyò? Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń bá nǹkan lé tí ò kí ń yà síbẹ̀. Ó bí wa ní nǹkan kan tó fà á tó jẹ́ kẹ́ ẹ súnmọ́.
Nǹkan tó really fà tó jẹ́ kí n súnmọ́ iṣẹ́ orin ojú wípé ó jẹ́ṣẹ́ tí mo yàn láàyò. Ẹ bí mo ṣe sọ síwájú, bàbá mi ó fẹ́ jẹ́ kí n kọ orin.
Ẹ̀yin náà tún wá nífẹ̀ẹ́ sí.
Èmi náà wá nífẹ̀ẹ́ sí, nítorí pé ìgbà tí à ń ṣiṣẹ́ orin gbà yẹn, tí bàbá mi bá lọ set fún àwọn onírinṣẹ́ mi, because àwọn onírinṣẹ́ mi máa ń gba irinṣẹ́ lọ́wọ́ bàbá mi, tó bá ti lọ sẹ́ni iṣẹ́ fún wọn bẹ́ẹ̀ yẹn, onílù tó bá nílù fún olórin yẹn, tó bá mọ̀ lùlù dáadáa, bàbá mi á gba nọ́mbà ẹ̀, á mú wálé fún mi, á ní, "Wá, mo fẹ́ kí ọmọ mi kan máa ń kọrin, mo fẹ́ kó bá mi lùlù fún." So ìgbà tí bàbá mi wà láyé, ó gbárùkù tì mí nídìí iṣẹ́ orin, tó jẹ́ kí iṣẹ́ orin yẹn kó rọ̀ mí lọ́rùn.
Ẹ ti ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́ mi pẹ́ẹ́dẹ́. Mo fẹ́ rò pé báwo màmá, ṣé màmá náà nífẹ̀ẹ́ sí?
Yes, ma. Màmá sì wà, bẹ́ẹ̀ ni, màmá náà dẹ̀ nífẹ̀ẹ́ sí.
Wọ́n nífẹ̀ẹ́ sí.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ ká wò báyìí, yàtọ̀ sí ṣe orin, ǹjẹ́ ó ní nǹkan míì tẹ́ ń ṣe? A sì ń padà bọ̀ lórí ọ̀rọ̀ orin o, torí mo ní ọ̀dọ́ ni yín. Bàbá sì wò bó orin ṣe ń lọ yìí, iṣẹ́ mi wò lẹ tún ń ṣe yàtọ̀ sí ṣe orin? Ẹ ṣàkàwé.
Bẹ́ẹ̀ni.
Ẹ kà dé pele wo? Ìwé 10?
Akàwé 10.
Ẹ kà kọjá 10 lọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ gbìyànjú. Ó dáa náà, iṣẹ́ mi wò lẹ wá ń ṣe yàtọ̀ sí ṣe orin?
Iṣẹ́ tí mò ń ṣe lẹ́yìn iṣẹ́ orin ó pọ̀, ó pọ̀. Àkọ́kọ́, mò ń ṣe fọ́tò.
Ẹ ń yàwòrán.
Mò ń ya àwòrán.
Abájọ ńgbà tí mo ní olùyà tẹ́ ń béèrè pé Ó dẹ̀ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ béèrè béèrè lẹ́ẹ̀kan ńgbà tí mo ní olùyà.
Mo rẹ̀ ya mo rẹ̀ mo rẹ̀ ṣe fídíò. Bẹ́ẹ̀ni. Wọn náà tó máa ń yà nǹkan, orúkọ ló máa ń pè wọ́n.
Ẹ náà tó yà nǹkan Ẹ kí wọ́n lórúkọ tó ń pè olùyà?
Ẹni ìyà.
Ẹni ìyà lẹ́ni àwọn náà sọ bẹ́ẹ̀, mi kọ́ wọn sọ wọ́n lẹ́ni ìyà.
Ló máa ń pè àwọn tí wọ́n yà. Bí ó ṣe bí wọ́n ṣe máa ń pè wọ́n lédè Yorùbá nìyẹn.
Wọ́n lẹ́ni ìyà ni ẹni ìyà lẹ́ni tí wọ́n ń yà fọ́tò.
Bẹ́ẹ̀ni.
Olùyà lẹ́ni tó ń yà yàn fọ́tò.
Tó yà fọ́tò. Bẹ́ẹ̀ni mà. So iṣẹ́ fọ́tò àti fídíò òun iṣẹ́ tí mo kọ́ yàn láàyò nígbà tí mo wà ní secondary school, cause iṣẹ́ tí mò ń ṣe nìyẹn nígbà tí mo wà ní secondary school.
Ọ̀yá.
Photographer ni mí, so mo dẹ̀ ní orúkọ fún Legacy lórúkọ photographer tí mo iṣẹ́ tí mò ń ṣe nígbà tí mo yà fọ́tò yẹn. So àwọn tí màá tàṣe máa ń lo analog photo, analog camera, analog tó máa ń lo film black and white.
Tó máa ń pa orí ẹ̀ báyìí.
Òun nígbà tí gbàlà ti ń ṣe Bẹ́ẹ̀ni.
Lẹ ti ń ya fọ́tò.
So a dẹ̀ yá débi ibi tí gbogbo àwọn camera tí wọ́n set yìí, a sì yá débẹ̀ náà kó di pé iṣẹ́ orin ò gbà á láyè Láti máa lọ ṣe iṣẹ́ fọ́tò àti fídíò mọ́ ní ẹ̀kọ̀ọ̀kan.
Tẹ̀síwájú níbẹ̀.
Àwọn tó sì fẹ́ gbéṣẹ́ fún wa, tó bá pè wá, a máa ń refer sí èèyàn pé kó lọ bá wa ṣe.
àwọn èèyàn míì.
So yàtọ̀ sí iṣẹ́ fọ́tò àti fídíò tá à ń ṣe. So mo tún lẹ́yìn ìgbà yẹn, mo tún bá àwọn company ṣiṣẹ́. Ẹ mọ̀, ìlú yìí ò ṣe fa, kò ṣe jókòó tì.
Ọmọkùnrin ò tiẹ̀ gbọ́dọ̀ dúró sójú kan.
So mo ṣiṣẹ́ pẹ̀lú àwọn companies tó pọ̀.
Kí tẹ́ ṣe Nàìjíríà tó jẹ́ pé ọrùn ọkọ ni family ìyàwó máa ń hàn bí lákòókò ọdún yìí, kọ́kọ́ wá pé ìyàwó pé mú 50% wá, kémi náà 50% sí, ká lè lọ ra nǹkan fún àwọn òbí ẹ̀.
Bẹ́ẹ̀ ni o.
Obìnrin mélòó ló fẹ́ gbà Ló fẹ́ ṣerú ẹ̀?
Ló fẹ́ ṣerú ẹ̀? Bẹ́ẹ̀ ni, màámi.
Ẹ jẹ́ ká irú ẹ̀yà orin wo lẹ́yìn kọ?
So, ìdí nìyẹn tá À ń kọrin orin tá à ń kọ láti church láti bẹ̀rẹ̀.
Fújì ni àbí?
So gospel, àwa mo wọ jùjú.
Ẹ jùjú, gospel náà.
Ẹ jùjú gospel, bẹ́ẹ̀ ni. Ṣé wọn pé gospel àti jùjú, wọ́n ti pín sí méjì báyìí sìn. Àwọn gospel ń jẹ́ goma, so àwa jùjú à ń jẹ́ jùjú music làwọn, ó ti yé bẹ́ẹ̀ sìn. So bó ṣe jẹ́ nìyẹn.
Ẹ̀yin ti kúrò ní goma wa?
Bẹ́ẹ̀ ni, a ti kúrò ní goma.
Ah, kí ló dé?
Ah, kò ń ṣe pé nǹkan kan dé tàbí kúrò ń bẹ̀, because ẹni tó bá ń kọ gospel, wọn kì í kíyàn. Ó yẹ yín, òun máa minister, ó máa kọrin street ni. But àwọn tá à ń kọ jùjú, a máa kí onítèmi àtàtà tí tèmi ti ẹni mò ń ṣe. Ó ti yé ìyàtọ̀ gospel àti jùjú nìyẹn.
Ṣùgbọ́n à ń kí Ọlọ́run náà nínú gospel.
Ẹ a máa ń kí Ọlọ́run.
Wọ́n dẹ̀ wọ́n ti wà ní ìpéjọpọ̀ kan tí ẹni tó ń kọ gospel tó ń kí olùdásílẹ̀ ìjọ yẹn.
tó ń kí àwọn Ẹ ó ń kí, ó lè máa kí ẹnìyẹn látara, ó lè máa kí Ọlọ́run látara ẹnìyẹn ni, ṣùgbọ́n kò lọ nílànà yẹn.
Kò lọ nílànà.
Bẹ́ẹ̀ ni. Èèyàn tó bá ń kọrin gospel, tẹ́ bá lọ wò wọ́n dáadáa, àwọn tó ń kọrin gospel, tó bá bí gospel ló ń kọ, kò ní kí èèyàn.
Ní ìtọ́ túmọ̀ sí So ìyẹn ló túmọ̀ pé nǹkan ẹyọ kan tí ó ya jùjú
Ìyàtọ̀ jùjú àti gospel nìyẹn.
Nìyẹn.
Bẹ́ẹ̀.
Kò sọ̀rọ̀ ẹ̀yin tèmi, báwo ni o ṣe wà?
Kò sọ̀rọ̀ ẹ̀ nínú gospel.
Lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́.
Ó yà síbẹ̀ ni, ó yà síbẹ̀ ni.
Ayò ó yà bàrà ni.
Ó yà síbẹ̀ ni.
Ẹ̀hẹ́n, ẹ jẹ́ ká wò, ẹni pé tó bí 15 years tẹ́ ti ń ṣiṣẹ́ orin, ǹjẹ́ ẹ ti ṣe record, ẹ ti àwo?
Ẹ mo ti ṣàwo orin kan ní
Ẹyọ kan.
2010.
2010.
Yes.
Ṣe ẹ ṣe audio visual àbí?
Audio ni mo ṣe.
Audio ni.
Audio CD ni mo ṣe. So ó yẹ ká ti ṣe míì sí, ṣùgbọ́n ìlú yóò wà encouraged Láti ṣe míì.
láti ṣe míì.
Torí nígbà tá a ṣe yẹn, àwọn promoter kan gbà tí yẹ pé at the end of the time, àárín kankan lẹ́yìn ẹ̀.
Ṣé kò bá ọjà ni àbí?
Ṣẹ́gẹ́ bẹ́ẹ̀ sí.
Promoter gbà. Wọ́n bá jẹ gbogbo owó ẹ̀ mọ́lẹ̀.
Àárín kankan lẹ́yìn ẹ̀.
Ẹ ò dáa, ẹni ní tẹ̀yọ̀ market ẹ̀ fúnra ara yín.
Àárọ̀ gbìyànjú yìí ta lè ṣe.
Lẹ lè ṣe.
Bẹ́ẹ̀ni, nítorí ìkejì mi gan fún ara ẹ̀, lẹ́yìn pé ó fi irinṣẹ́ bàbá rent, òun náà ní ṣọ́ọ̀bù tó ti ń ta àwọn CD, tó ti ń ta cassette ń gbà yẹn. So òun náà kó sí ṣọ́ọ̀bù, a kó lọ Òṣòdì, a kó lọ káàkiri.
A kó káàkiri.
So ṣàdúpẹ́ pé
Ẹ̀yin náà ní lọ́jọ́ tòní.
Bẹ́ẹ̀ni.
Ó yẹ ká wò báyìí, látìgbà tí ẹ ti bẹ̀rẹ̀ ṣe orin, ǹjẹ́ ó ní nǹkan kan tẹ́ rò pé, ah, mo dúpẹ́ pé mi ò fi iṣẹ́ ilẹ̀, iṣẹ́ orin tí mo yàn láàyò yìí o, ah, wẹ́rẹ́wẹ́rẹ́ lọ́lọ́run bá mi ṣe?
Anyway, ká dúpẹ́ fọlọ́run, nítorí pé wọ́n ní tí ẹni bá ṣì wà láyé, ìrètí ṣì ń bẹ. Lẹ́nu iṣẹ́ orin yìí náà, àwa náà ti gbé nǹkan rẹ̀ ṣe tó jẹ́ pé àti gbọ́dọ̀ máa polówó ẹ̀ síta, ṣùgbọ́n a mọ̀ pé lágbára Ọlọ́run, èyí tó tútù jù yẹn náà, Ọlọ́run á tún yìí ṣe fún wa.
Ẹ gbọ́dọ̀ polówó ẹ̀ síta.
Bẹ́ẹ̀ni.
Tágbà fi ń jẹ̀kọ àbí ewé ló wà.
Àbí ewé ló wà. Ó ṣe bí ìròyìn màmí.
Ó dá mẹ́jàre. Wọ́n ní wẹ́rẹ́wẹ́rẹ́ báyìí, stylish stylishly, lọ́mọ kékeré fi ṣe kíni, àgbàlagbà gan sáfẹ́jò. Ó lè yẹ ká wò báyìí, ẹ ti sọ, bóyá ẹ ti sọ lára àwọn ìlàkọjá tẹ́ ti nígbà tẹ́ ti bẹ̀rẹ̀, bóyá ẹ wá lè ní mi tẹ̀lé fẹ́ sọ wípé, ah, pé mo kábàámọ̀ pé mo kọrin, yàtọ̀ sí tẹ́ sọ pé àwọn promoter gbaṣẹ́ lọ́wọ́ yín, wọ́n gbé jáde àbí wọ́n pirate àti ẹ̀ lè sọ.
Anyway, kò séèyàn tí ó ṣiṣẹ́ orin tó ní àlàkọjá tó máa sọ pé òun ní rí sọ.
Kò tiẹ̀ síṣẹ́ tí ò ní.
Kò tẹ̀ ẹ̀, ṣùgbọ́n àwa rí lónìí náà mú gẹ́gẹ́ bí mo sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ pé Ọlọ́run tó sì dá wa sí, nítorí tá bá ní ká máa kà ní méní méjì mẹ́ta, nǹkan tá a là kọjá ti pọ̀ gan. Bàbá mi ó wúlò, ó really try fún mi gan pàtó wà láyé, torí pé mo jẹ́ nǹkan tó yẹ pé mo jó nílé fùkù.
Tó yẹ pé mo máa tètè bínú.
Inú máa bínú.
So ẹni Bàbá mi máa ń pòwe kan, ó ní pé Kẹ́hìndé, ẹni tó máa kó olórí tútù, olórí gbígbẹ papọ̀, pẹ́ni yẹn máa ní ọ̀pọ̀lọpọ̀ sùúrù.
Ẹni tó dẹ̀ ń kọrin.
So àwọn ọ̀rọ̀ tí bàbá mi máa ń sọ nìyẹn tí ó máa ń tó máa ń fún mi ní courage láti tún máa calm down tí n bá ti wà pẹ̀lú àwọn boys. Ó ti yé, because ok, tàbá ní a fẹ́ lọ sí show, ayé aago báyìí ní ká dé, ẹlòmíì in fact, a máa fi Jésù bẹ Ọlọ́run kó di pé alẹ́ lòmíì.
African time wà nù.
In fact, èmi dẹ̀ rí, mo máa ń jẹ́ ẹ̀kọ́ tó yẹ pé mi ò mo kì í depend léèyàn.
Léèyàn.
Mo believe lórí ara mi. Iṣẹ́ orin dẹ̀ yìí kò sí dá nìkan ṣe. Èèyàn tó bá ti tó bá
Nígbà téèyàn ẹ kan ẹ lu gángan, ẹ sọ̀rọ̀, ẹ tún gbé, ẹ tún tẹ keyboard.
Bẹ́ẹ̀ni, bó ṣe rí nìyẹn. So ìdí nìyẹn tó yẹ Ìdí nìyẹn tó yẹ pé máa fi ń calm down nígbà míì, tó yẹ pé máa fi ń wò pé wẹ́.
Akílódé nígbà tẹ́ kì í ṣe foreman. Ẹ má jò jẹ́ gbà mí o, ẹ jẹ́ gbogbo gbà.
Kò ní gbogbo gbà. Ìdí nìyẹn tó máa fi calm down ní gbogbo gbà pé because tí wọ́n bá tolerate àwọn kankan mà, èèyàn á ṣe nǹkan tí èèyàn kí èèyàn ṣe. Sọ̀rọ̀ mi yé? So òun ló fà á, because nígbà tí mo bẹ̀rẹ̀ iṣẹ́ wọn ni náà, mi ì fi bẹ́ẹ̀ lu full band, kò yẹ kó mọ́ mi lára nítorí àwọn nǹkan báyìí. Máa ń believe lórí wọ́n máa a máa ń pè kan ní àwọn Wọ́n máa ń show, wọ́n máa ń show yẹn mà ìgbà yẹn keyboard nìkan ni keyboard yẹn tó wọ́n máa ṣe skola ní orí keyboard báyìí.
One man show. Ẹ bá ti tó dẹ̀ ń ṣe Ẹ máa kọrin lọ.
Tó bá ti rí elégbè kan sí àtàlápàlà kan báyìí, mo ti mú iṣẹ́ mi lọ àbí mẹ́rin márùn-ún a máa fa sí fún ọ tó yẹ pé àwọn èèyàn wọ́n máa jó tó máa làágùn gidi gan.
Ó parí, iṣẹ́ lọ. Bí ọ̀rẹ́ mi kan ni.
So òun ni mo lè sọ lórí ìlàkọjá tí a ti là kọjá lórí iṣẹ́
Bẹ́ẹ̀ni, bí ọ̀rẹ́ mi kan. Ẹ ṣe, ẹ kú gbìyànjú. Ẹ jẹ́ ká wò báyìí, ká lọ sí abala ti ìrànlọ́wọ́. Ìlàkọjá ẹ̀yin kọ́ ni ẹni àkọ́kọ́ tá à ń gbọ́ pé ẹ̀yin lè là kọjá olórí ìmọ̀lára bí nǹkan ṣe rí. Irú àkókò tá a wà yìí àbí ṣáájú àkókò tá a wà lórílẹ̀‐èdè Nàìjíríà, ǹjẹ́ ẹ lè sọ pé iṣẹ́ orin kíkọ ó wà lórílẹ̀‐èdè Nàìjíríà, ó wà ní ìbámu fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú àwọn akẹgbẹ́ wọn lágbàńlá ayé nípa orin kíkọ ni o, àbí nípa kéèyàn tàtà jèrè àbí kéèyàn ṣàṣejèrè níbẹ̀?
Okay. Iṣẹ́ orin kíkọ ó jẹ́ iṣẹ́ tó dáa tí èèyàn lè ṣàṣejèrè lórí àtàjèrè lórí ẹ̀, ṣùgbọ́n ó ní ìpele nínú, nítorí ìwọ tó bá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí í fẹ́ kọrin, mo máa gbà ẹ́ lámọ̀ràn wípé kò ń ṣe nǹkan tí o lè dàyà dé, tó yẹ pé o lè fọkàn tẹ̀ àbí tó lè sinmi lé lórí pé iṣẹ́ tí mo fẹ́ ṣe jẹun leléyìí. Tó bá jókòó lé iṣẹ́ orin pé òun ló fẹ́ fi máa fi succeed, ah, mi ò ní mo ní Ó máa ṣe díẹ̀, ṣùgbọ́n àwọn olórin kan wà tó yẹ pé Ọlọ́run ti gbà fún, tí wọ́n ti wà lókè.
Ó máa gara díẹ̀.
Irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, àwọn ìyẹn ọkàn wọn ti balẹ̀, tó yẹ pé àwọn olórin kan wà tó yẹ pé láàrin ọ̀sẹ̀ wọn lè ka iye show tó ń lọ.
Àgàn náà tún sọ pé àwọn òráyè ọ̀nà tó fẹ́ ẹni tó fẹ́ ṣènáwó ọ̀nà máa fún wọn date.
Wọ́n tún máa tún Ọ̀nà máa tún fún wọn ní date. Ṣùgbọ́n irú àtẹ́yẹ pé a ṣẹ̀ ń bọ̀, tó yẹ pé a ṣẹ̀ ń bẹ lọ́wọ́ ni tó yẹ pé Tó yẹ pé ah, ṣe mọ̀, olórí ẹ̀ ti pọ̀ gan ta mà, because iṣẹ́ orin tá a bá tá a kọ́lẹ̀ ní bí a bí pàṣẹ pé àti lórúkọ yìí ń sìn, tá a bá gbaṣẹ́ bí a bí akìyà ní kan fún wa ní bí a bí 250 àbí 300,000, tí àwọn tí táwọn yẹn sì ń bẹ̀bẹ̀ pé òkè 200 làwọn ní, táwọn dẹ̀ wo 200 yẹn pé ah, nígbà tá a bá gba irinṣẹ́, tá a fẹ́ sanwó band boys, tá a fẹ́ sanwó kínní, tá a ti rò pé iṣẹ́ yẹn ò ní pay wa.
Wọ́n tí ì rí perform, wọ́n tí ì rí wọ́n tí ì rí dán yín rí. Sí nǹkan kan bẹ́ẹ̀ mọ́.
Ibẹ̀ làwọn kan wà tó yẹ pé ọ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni a ní ẹ mú 50,000 wa, Ẹ má worry, àwọn ọmọ wa ẹ máa ṣe.
A ní ẹ mú ẹ mú 50,000 wá.
So àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn kò jẹ́ kó encourage àwa tó yẹ pé àtẹ̀túnṣe ṣe díẹ̀ sí àwọn tó yẹ ṣe ìfẹ́ tó máa bọ̀. So òun ló fà á tó yẹ pé mo lè sọ pé kíyàn dára lé iṣẹ́ wọn ni kó sọ pé òun fẹ́ máa fi ṣe daily
Ẹni tó bá ti dára yín lójú, ẹ dúró lórí ọwọ́ yín.
Bẹ́ẹ̀ni.
Kán lọ dán ṣẹ́ni tẹ̀sán, kò síbi tí ò sí. Ètò tiẹ̀ wọ́pọ̀ jù ní tàwọn alága. Ẹ̀yin olórin, tí a bá lọ sí ìyẹn ìbéèrè tí fẹ́ béèrè báyìí, tá a bá lọ sí òde wẹ̀jẹwẹ̀mu, irú àwa tá a bá rí pé ah, káwá bá wọn ṣe MC ń bẹ̀ o, kí ló fà tó yẹ pé èdè àìyedè máa fẹ́ wáyé láàrin olórin àti MC?
Yes, ma.
Ẹ ti gbowó iṣẹ́ yín, MC lè mọ́ gbowó pé nǹkan ní àwọn àbáṣà tọkùn ni. Kí ló máa ń fà á pé owó tẹ fẹ́ gbà lẹ́yìn tó ti sanwó iṣẹ́ fún yín, ẹ ṣáà tún mú lọ́kùnkúndùn ní party?
Ah, ẹ ṣé àdúpẹ́. Inú mi dùn fún ìbéèrè tí ẹ béèrè yìí, nítorí pé mo ti ní ìrírí ẹ̀ tó pọ̀ dáadáa, nítorí pé kò ń ṣe àjèjì sí mi. Àkọ́kọ́ ń bẹ̀ ni wípé àìmọye iṣẹ́, bí mo ti sọ síwájú, àìmọye iṣẹ́ tá a máa gbà tó jẹ́ pé kò ní pè wa, a kàn máa gbà nítorí pé ẹni yẹn ó jẹ́yàn mi ni, àbí ọ̀nkú mi ni, àbí ọ̀rẹ́ ẹ̀gbọ́n mi la ṣe gbaṣẹ́ yẹn. Ṣó yé bẹ́ẹ̀ sìn? So tó bá ti wá gbaṣẹ́ yẹn, àwa máa ń wo time pé.
Pé ah, nígbà tí alága ti bẹ̀rẹ̀ láti bí aago báyìí sí aago báyìí, alága ti gba gbogbo owó bàbá ìyàwó, ó ti gba owó bàbá ọkọ, ó ti gba owó lọ́wọ́.
Aago 10 sí aago 12.
So àwa wò pé ah, àwa la lè kó irinṣẹ́ wá, àwa la ra epo sínú generator tí alága yẹn fi ń sọ̀rọ̀. Kò ní pé alága yẹn tó bá pawó tán, ó máa fáwa lówó gẹ́gẹ́ bíi pé ẹ gbà o, òun lo irinṣẹ́ yín. So àwọn máa wò pé òkè, nígbà tí alága bá ti ṣe gbogbo tọ̀rọ̀ tiẹ̀ tán, tó ti lo epo wa, tó yẹ pé ìgbà tá àgàn ta ni irinṣẹ́ ta fẹ́ fi kọrin tí ààrẹ tí ó pé wa, at the end of the day, ìpè wa lè tó wa mọ́. Nítorí la ṣe máa ń kí fún àwọn alága mi pé ẹ jọ̀ọ́ mà, ẹ jẹ́ ká náà ti ẹ̀ bẹ̀rẹ̀ tọ̀rọ̀ tiwa. Àwọn alága mi wà tó yẹ pé wọ́n tún máa ń jẹ́ ká mọ̀ yìí pé ẹnu iṣẹ́ àwọn làwọn wà.
Ẹ̀yin náà dẹ̀ wà lẹ́nu iṣẹ́ yín.
Àwọn máa sọ fún wọn pé àwa la ní irinṣẹ́. Ìgbà míì a máa sọ fún ẹnjìníà pé ẹnjìníà yí wálẹ̀.
Ẹ bá lọ pa, ẹ bá lọ pa.
So kò ń ṣe pé bá pé a fẹ́ kí wọ́n ṣiṣẹ́ tí wọ́n, but ó yẹ ká máa wò síra wọn ni because àwọn náà ta kó irinṣẹ́ àwọn náà wà.
Ká máa wò síra
Kò ń ṣe pé bá pé nígbà míì, kò ń ṣe mú sọ pé ṣe gbogbo iṣẹ́ tá a bá lọ la máa ń settle àwọn boys wa lórí owó tá a bá tún pa lórí stage yẹn.
Lẹ máa settle àwọn
Bí abẹ́rẹ́ àti máa padà lọ settle àwọn boys tí a bá kó wá sí orí stage ńjọ́ yẹn.
Lẹ máa fi settle wọn.
Ó yé, kò ṣe gbogbo iṣẹ́ tá a bá gbà láti máa ń yọ expenses láti máa ń settle àwọn boys.
Ṣé ẹ ti gbọ́ báyìí? Ìbéèrè tẹ́ni ń béèrè lọ́wọ́ olórin tí ń bá gbéwọ̀ ni mo béèrè. Wọ́n ní kì í ṣe pé àwọn ò nífẹ̀ẹ́ sí atọ́kùn, bóyá alága àjókòó, alága dìde àbí MC níbi wọ́jẹ́wẹ̀mú táwọn bá lọ. Wọ́n ní kẹ́ máa wò ó ṣe fúnra yín pé gbogbo wa náà lẹ́yìn ìṣòwò ògùn bẹ́jà bá sọ lódò àwọn nǹkan tó tó. Ẹ jẹ́ ká wá wò báyìí pẹ̀lú nǹkan tí ẹ sọ yìí, torí ẹ̀yin máa bá àwọn aráalé, ẹ máa ṣe ìdárayá fáwọn aráalé. Irú ẹ máa ń gba iṣẹ́ ìta?
Bẹ́ẹ̀ ni mà.
Lẹ́yìn ìpínlẹ̀ Èkó nìkan àbí jáde?
A máa ń jáde lọ́nà ní Ìpínlẹ̀ míì.
Ẹ máa ń lọ sí ìpínlẹ̀ míì. Ọ̀dà náà. Tí a bá padà dé, màá béèrè béèrè kan lọ́wọ́ yín. Mo fẹ́ wo nǹkan tán ní fún wa nílé agbára. Ètò Ká Sálàyé ṣì ń tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀ lọ́dẹ. Tó ẹ̀yin ará ilé, ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Ó dá mi lójú pé bí Kẹ́hìndé ṣe bó ti mọ bó ṣe ń tò sí wa lára lọ́kọ̀ọ̀kan, ẹ̀yin náà ń jẹ́ gbádùn ẹ̀ àti kẹ́kọ̀ọ́ kan léni tún nìyẹn. Kò síjà láàárín olórin, alága àti MCO, comedian, kò síjà, ṣùgbọ́n ká máa wò ó ṣe fúnra wa lórí ètò Ká Sálàyé náà, máa ṣàlàyé fúnra wa náà ni ìyẹn ní òfin ní síjà tí ò ní síta. Ẹ jẹ́ ká wá tẹ̀síwájú báyìí. Láti ìgbà tẹ́ ti bẹ̀rẹ̀ orin kíkọ, ẹ ti ṣàlàyé àwọn àǹfààní tí ẹ ti rí. Wọ́n fẹ́ bẹ̀rẹ̀ báyìí, ǹjẹ́ ó ní ìrètí kan tí ẹ wà nínú association àbí?
Bẹ́ẹ̀ ni mà.
Ó ní nǹkan tẹ́ ń sọ ní association tẹ́ ń retí látọ̀dọ̀ ìjọba, tó yẹ pé ọ̀nà tó yẹ pé ó yẹ kí ìjọba gbà kó fi ṣe àtìlẹ́yìn fún iṣẹ́ kó fi jáde? Ǹjẹ́ ó ní nǹkan tẹ́ ń sọ ní ẹgbẹ́ yìí?
Anyway, gẹ́gẹ́ bí mo sọ síwájú pé pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí, kò kí ń jẹ́ kí àwọn nǹkan tí wọ́n bá fi ṣe ń gbà mí kó kéèyàn kó Kò sí nǹkan ìwúrí Ó ti yé.
Kò sí nǹkan ìwúrí ń bẹ̀. kóríyá ń bẹ̀.
So Ajum Oshodi zone ni èmi wà, because Ajum yẹn, a ní zone by zone.
Àwọn tó nà jù.
Àwọn olórin jùjú, ẹgbẹ́ jùjú.
olórin
Ó ti yé yín. So association juju musician, so Ajum ló máa ń pè. Ó ti yé mà. So Ajum Oshodi zone lèmi wà. Ibẹ̀ lẹ́nu Mega Nine wà, ibẹ̀ ní Ṣẹ́gun Nábì wà, Ayọ̀ Balógun, àwọn ni president Ajum. So yé yín mà. So àwọn Bẹ́ẹ̀ ni, olórin àwọn Sunny style àwọn kọ.
Ṣé olórin náà ní Ayọ̀ Balógun? Mi tiẹ̀ gbọ́.
Àwọn ni Ayọ̀ Balógun. So àwọn ni president olórin àwa jùjú ṣẹgẹ́ bẹ́ẹ̀ sìn. So a ní nǹkan tí ó pọ̀ tá a fẹ́ kí ìjọba fi ràn wá lọ́wọ́ lẹ́rìn lórí.
Ìdárúkọ bóyá méjì sí mẹ́ta ń bẹ̀.
Anyway, èmi ò ní lè dárúkọ.
No, nǹkan tẹ́ fẹ́ kí ìjọba fi ràn yín lọ́wọ́. Ṣe bẹ́ẹ̀ ń sọ láàrin ara yín bẹ̀?
Bẹ́ẹ̀ ni a máa ń sọ.
Ẹ àǹfààní lélẹ́yìí.
Ok, nǹkan tí a fẹ́ kí àwọn ìjọba fi ràn wá lọ́wọ́ lórí àwọn olórin ni wípé tá bá rí irinṣẹ́ tí ẹ lè tẹ́ lè fi ràn wá lọ́wọ́ ní àwa ẹgbẹ́ olórin jùjú, inú wa dùn láti gbà wọlé.
Ṣe pé bóyá kán kó irinṣẹ́ fún yín, so tẹ́ni olórin tó bá fẹ́ kọrin, ó lè lọ máa Rent ẹ̀ láti bẹ̀.
A lè máa rent ẹ̀ láti bẹ̀.
Ẹ̀yin náà tún lè rent ẹ̀ fún àwọn èèyàn.
Bẹ́ẹ̀ni. So òun ni à ń bẹ̀bẹ̀ fún àwa ìjọba láti fi ràn wá lọ́wọ́ gẹ́gẹ́ bí àwọn olórin jùjú. So bó ṣe jẹ́ nìyẹn.
Ó dà pé mo fẹ́ sọ púpọ̀. Mo mọ̀ pé kì í ṣe alukoro ẹgbẹ́ wọn la gbé wá. Bóyá máa bá wa wá alukoro ẹgbẹ́ yín tó máa wá sí, àbí bóyá ààrẹ ẹgbẹ́ yín tó máa wá sórí ètò Ká Sálàyé.
À ṣètò ẹ̀ bó ṣe máa dé.
Kán gbọ́n gbọ́dọ̀ wá bí kán wá ṣàlàyé, torí ìbéèrè tá a béèrè yẹn, ó dà pé ẹ ti fẹ́ fòṣèlú ẹ ti fẹ́ fòṣèlú sí i, ẹ ti fẹ́ yẹ ẹ́.
Yes, Mi lọ deep nínú ẹ̀.
Òṣèlú wà nínú ẹgbẹ́ olórin náà.
Ó wà ńbẹ̀.
Ó wà ńbẹ̀.
Kò síbi tí ò sí mà.
Kò síbi tí ò sí.
Bẹ́ẹ̀ni.
Ah, nínú ilé gan wà. Tí ìyá àti bàbá bá gang up lórí àwọn ọmọ báyìí, àwọn ọmọ náà sì wọ́n ṣe people's court ní tiwọn gbà tá a wà ní kékeré. Tá a bá a máa ń pè wọ́n, a máa ń pè bàbá sí ìpàdé ni. Tá a bá ti jókòó pọ̀, bàbá ní kí ló ń ṣẹlẹ̀, nǹkan tó ti dé nulẹ̀, ta ló ṣẹ̀yìn ọmọ inú yín? People's court là ń pè tiwa. Ó yẹ ká tẹ̀síwájú. Mo mọ̀ pé ẹ máa lóríṣiríṣi platform. Ǹjẹ́ ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin náà máa ń ní bóyá àyájọ́ ọjọ́ kan tí wọ́n fi ń ṣe nǹkan kan fáwọn èèyàn, àbí wọ́n fi ń ṣe nǹkan fún àdúgbò bíi social responsibility. Ẹ lè mọ́ ti fẹ̀ dáadáa ná, ṣùgbọ́n ibìkan náà la ti ń bẹ̀rẹ̀. Ǹjẹ́ ó ní àwọn nǹkan tí ẹ̀ ń ṣe láti jẹ́ pé àwọn ọ̀dọ́ tó bá ń bọ̀ lẹ́yìn, wọ́n á lè máa gbọ́ bí àwòkọ́ṣe? Ẹ̀sìn yẹn lé ní ìkejì, ta lẹ̀ ń gán wò láwòkọ́ṣe tó wáyé pé ẹ ní irú nǹkan bẹ́ẹ̀ tẹ́ ń ṣe ni o, àwòkọ́ṣe ta lẹ rí tẹ́ fi ṣe bẹ́ẹ̀?
Ah, ẹ ṣé àdúpẹ́. Inú mi dùn fún ìbéèrè tí ẹ béèrè yìí, nítorí pé mo wà nínú ìpéjọpọ̀ kan tí à ń porúkọ ẹ̀ ní Ìrébọ́badé Foundation. Ìrébọ́badé Foundation. So àwọn tí wọ́n jẹ́ Ìrébọ́badé yìí, so wọ́n sí ìlú yìí, ṣùgbọ́n àwa là ń ṣe aṣojú fún wọn ṣẹ̀gẹ́ bẹ́ẹ̀ ń sìn. So mo jẹ́ kan gbòógì lára àwọn tí à ń ṣe aṣojú wọn nílùú wa yìí níbí. A sì lọ sí ìlú Ayétòrò ní ọ̀sẹ̀ tó kọjá. Nǹkan tá a máa ń ṣe ni pé a máa ń ran àwọn opó.
Òpó nìkan lè ràn lọ́wọ́?
Opó àti àwọn tó kù díẹ̀ tá tó fún, àbí tá a bá rí aláboyún tó lóyún sínú tí ò ní tó lágbára, àbí tó bí a kò rẹni gbóyún ẹ̀ ní o, bí a nǹkan kan ṣẹlẹ̀ sọ́kọ ẹ̀ ní o, bí a ọkọ ẹ̀ tó wá wà wọn ní agbára láti fi tọ́ ọmọ yẹn, àbí a rí opó tó yẹ pé nígbà tí ọkọ ẹ̀ kú, bí a wá ní ọmọ bíi mẹ́ta mẹ́rin, àwọn ọmọ ẹ̀ ò lọ sí school. So gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, opó, àwọn ọkùnrin, opó lọ́kùnrin, opó lóbìnrin, so à ń ràn wọ́n lọ́wọ́ láti wọ́n lè dá dúró lórí ẹsẹ̀ wọn.
Ẹ kán lè dá dúró lórí ẹsẹ̀
So a máa empower àwọn ẹlòmíì àti lọ sí ṣọ́ọ̀bù fún ẹlòmíì tó ń tajà abẹ. A lè bá fẹ́ ṣe irú nǹkan bẹ́ẹ̀ fún opó mi, a máa lọ bá wọn. Irú mọ̀ kan tá lọ ṣe fún ní side ọ̀nà Ìkọ̀tún, èmi náà mo lọ ṣe ti bẹ̀yẹn. Mo dìídì mo bẹ̀rẹ̀ ṣọ́ọ̀bù yẹn láti lẹ̀, mo kọ́ ṣọ́ọ̀bù yẹn láti lẹ̀. So wọ́n send owó sí mi, mo kọ́ ṣọ́ọ̀bù yẹn láti lẹ̀. Màtó send owó tán, tá a ṣe yẹn tán, so wọ́n ṣẹ̀ wá send owó tá a lọ fi kó ọjà wá sí ibẹ̀. Ó ní fẹ́ máa ta rice, ẹ̀wà tútù, gàrí, epo, àwọn nǹkan bẹ́ẹ̀ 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 ni wọ́n máa ní òun lè ṣe. So àrẹ̀mowó àjọ lọ sọ́jà, ó tẹ̀lé wa lọ sọ́jà, àbá òun bóyá sọ nǹkan tó ń fẹ́ àti lè bọ́
Mo fẹ́ rò pé bóyá kó wó fún ni. Bá lówó yín bá kàn wọ́n one chance.
A kì í kówó fún wọn. A kì í kówó fún ẹni tá a bá fẹ́ empower. A máa ń tẹ̀lé wọn dé ọjà láti a máa mójútó, Bẹ́ẹ̀ ni.
Ẹ mójútó nǹkan tó fẹ́ ṣe.
So a bá ti wá ṣe tán bẹ́ẹ̀ fún wọn, a máa sọ fún wọn wípé lóòótọ́ a gbà owó padà lọ́wọ́ yín o, pé ká ẹ dáwó padà o, ṣùgbọ́n a fẹ́ máa monitor yín bẹ́ẹ̀ ṣe ń ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe dáadáa sí.
Bẹ́ẹ̀ ṣe ń ṣe dáadáa sí.
So a dẹ̀ tún máa gbà wọ́n níyànjú pé kó máa tọ́jú, kó máa save owó díẹ̀díẹ̀ nínú owó nǹkan tó bá ń pa.
Kọ́ mọ̀ lọ fi gbọ́ kọ́ mọ̀ fi mọ̀rọ̀ bọ̀ tán.
Kọ́ máa fi jẹun. Bẹ́ẹ̀ ni. So at the end of the day, tó bá ń tọ́jú owó yẹn, tá a bá débẹ̀, because wọ́n ti bá mi sọ̀rọ̀ látọ̀hún pé kí n lọ sí lára àwọn tá ti empower, pé kí n lọ wo obìnrin yẹn, kí n wọ́n ṣe ń ṣe sí.
Bí wọ́n ṣe ń ṣe sí.
Tá a bá tún débẹ̀, bá rí pọ́n ṣe dáadáa, wọ́n ti ní kí n fún wọn ní nǹkan ọdún mẹ́wàá lẹ́yìn yẹn. Tá a bá tún rí pé ọjà yẹn tútù, ó tútù yàtọ̀ sí tẹ̀tẹ̀lẹ̀, a bá béèrè lọ́wọ́ wọn pé èlò ni àwọn náà ti tọ́jú.
Ó ti gbèrú sí i.
Tá a bá sọ pé ok, àwọn ti tọ́jú bí for fún àpẹẹrẹ kan náà ti tọ́jú 50,000 lẹ̀, àwọn náà tún lè fi bí 50 yẹn sí i, àtún fi rajà sí ọjà wọn tí wọ́n ń tà yẹn náà, kò ní bá máa gba àwọn yẹn lọ́wọ́ wọn. Bá ṣe ń ṣe ìyẹn nìyẹn.
Ní gbogbo ìgbà,
Bẹ́ẹ̀ ni. So
Kí wọ́n á ní ta ni role model yín yàtọ̀ sí bàbá yín? Torí ẹni pé bàbá yín nífẹ̀ẹ́ sí, ṣùgbọ́n ní orin tẹ́ ń kọ yìí, ẹ máa ní "Ah, ẹnìkan tó wà tó ń kọrin tó ti wà ń ta dáadáa yìí." Bẹ́ẹ̀ bá tẹ̀ fẹ́ sọ gbogbo ẹ̀ tán, bóyá ẹyọ kan àbí méjì Nàìjíríà nàbí lókè òkun, Àbẹ́ ẹ̀fẹ́ iṣẹ́ yàn?
Anyway, tí n bá ní kí n dárúkọ role model mi, ṣé kò ní dàbí settlement?
Ah, ó ti tán gbà náà.
Ṣùgbọ́n mo ṣe lè dárúkọ ẹnìkan ṣo tí mo mọ̀ pé yes.
Ó mọ̀ yín, ẹ̀yin náà mọ̀ ọ́.
Ó mọ̀ mí, Yes. So àwọn ni Honourable Jídé Johnson. So àwa lè
Bọ́ọ̀ náà lára ẹgbẹ́ yín.
No, àwọn ni ọmọ bàbá ṣe bó ti mọ tí mo sọ fún tí mo sọ wọ́n ṣàwo orin kan nígbà tí àwọn náà ti ṣàwo orin jáde, ṣùgbọ́n àti ìgbà tèmi náà ṣe àwo orin jáde, lára orin wọn táwọn kọ, èmi náà mo lò nínú orin wọn jáde nínú ìwé tí àwo tèmi náà ṣe.
Ẹni ló ń bẹ́ẹ̀. Tẹ̀ ṣe.
So àwọn ni role model mi. So orúkọ album Orúkọ album Inú ẹbí ló ṣì wà, bẹ́ẹ̀ni, mi ò fẹ́ dárúkọ níta.
Inú ẹbí nìyẹn ṣì wà. Inú ẹbí nìyẹn náà ṣì wà. Wọ́n lè múyàn sí Wọ́n lè múyàn sí, inú ẹbí yín náà ló wà.
Bẹ́ẹ̀ni. Orúkọ àwo tí mo ṣe, Jẹ́jẹ́ Láyé Gbà lórúkọ àwo tí mo ṣe.
Ẹ̀yin máa kọ́ fún wa lára.
Mo sì máa kọ́, máa kọ́ nù ẹ̀.
Jẹ́jẹ́ láyé máa kọ́. Ǹjẹ́ ẹ ní gẹ́gẹ́ mọ̀ pé gbajúgbajà ni, ǹjẹ́ ẹ lè dárúkọ bóyá èèyàn kan fẹ́ mọ̀ pé ẹlẹ́tì ẹ tún béèrè pé ṣé ń ṣe eré ìta ẹlẹ́yìn ṣe, ǹjẹ́ ẹ ní social media handle kan tí èèyàn kan lè bá yín sọ̀rọ̀, bóyá àwọn tó ń wò yín o, àbí kinní kan, kẹ́nìyàn kinní kan ni o, ẹyọ kan tẹ̀ dárúkọ ẹ̀ fún wa tẹ̀mọ̀ páwọn èèyàn máa kì í ṣe WhatsApp, mi ò béèrè WhatsApp o.
Anyway, ọ̀rọ̀ tẹ́ béèrè lọ́mìí, ọ̀rọ̀ tó lágbára ni. Mo dẹ̀ èmi jẹ́ ọ̀kan tó yẹ pé
Ẹ ní social media handle?
Mi ò ní.
Ah, ó ti tán.
Mi ò ní.
Ó ti tán, wọn láwọn ò ní.
Mi ò ní nítorí mi ò ní, Mi ò ní.
Ẹ má jà sọ̀rọ̀ rẹ, ẹ má jà sọ̀rọ̀ rẹ.
Yàtọ̀ sí WhatsApp.
Ẹ má jà túṣu désàlẹ̀ kòkò. Ó ti dá Ó ti dá gbà náà tó ẹ̀yin ará lé, ọmọ méjì méjì rẹ̀ ṣe bí o ti mọ òun lájọ wà lórí ètò ní ọjọ́ tòní.
WhatsApp nìkan ni mo ní.
Àràgbádùn ọdún náà ni lánìkà gbé wọn wá kí wọ́n bá wa ṣe ètò lórí ètò Ká Sálàyé. Àníríjù báyìí lọ́la bàálà ilé, ṣùgbọ́n fẹ́ kẹ́ tẹ̀lé mi dé ibi tán ti máa lọ tú pẹ́rẹ̀pẹ́rẹ̀. Wọn náà máa kọrin kan fún wa, wọn náà máa kọrin fún Ká Sálàyé gan níbẹ̀, wọ́n á kọrin fún Kaftan náà níbẹ̀, wọ́n á dẹ̀ kọrin fẹ́yìn ara ilé, ẹ̀yin olólùfẹ́ wa. Tètè bá fẹ́ dọ́dọ̀ wọn, ọ̀dọ̀ mi náà ni máa gbà débẹ̀. Ó ti yé yín, 09057012081. Ẹ jẹ́ kí n délé agbára. Tá a bá máa tún rí wa báyìí, ẹ máa rí wọn ibi tán ti ń ṣètò nǹkan tán ṣe yẹn. Ẹ má rí wọn, the tallest man in the studio ni bó ṣe wà yìí. Ẹ kú kalẹ̀. Tó ẹ̀yin ará lé, gẹ́gẹ́ mo yẹ sọ fún yín, mo ní tí bá máa padà wá wípé mò ń lọ sórí kíni orí gbàgede níbi tí Táyé Lolú yẹn Kẹ́hìndé ṣèbí ò ti mọ tó ti máa yẹ kíni tó máa ti kàn lọ sí wa níbàdí fún ìgbádùn ti gbogbo wa lórí ètò Ká Sálàyé. Àtúwábọ́sàgbà mi ètò nìyẹn. Mo ní kẹ́ wá bàtà yín, ẹ ti wà, ó yẹ dìde báyìí. Ó yá, mo pa láṣẹ ní àṣẹ Ọlọ́run tó bá tó mọ tí ẹ̀rí mọ́. Ó yá, abọ́sàgbà mi ètò ẹ́.
Mo ṣèbà onílé, ìbà kí bá mi ṣe. Mo ṣèbà àlejò, ìbà kí bá mi ṣe. Mo ṣèbà gbogbo wòlíì ńláńlá, ìbà kí bá mi ṣe. Mo ṣèbà Kaftan TV, ìbà kí bá mi ṣe. Yé, ẹ jẹ́ kó yẹ mí, kójú mi ṣe, èrí bá ti ṣe, kí rọ́nà gbé gba ẹ̀fàyè gbà mí o, ọmọ yín mo jẹ́ o. Mo ṣèbà onílé, ìbà kí bá mi ṣe. Mo ṣèbà àlejò, ìbà kí bá mi ṣe. Mo ṣèbà Kaftan TV, ìbà kí bá mi ṣe. Yé, ẹ jẹ́ kó yẹ mí, kójú mi ṣe, kiri bá ti ṣe, kí rọ́nà gbé gba ẹ̀fàyè gbà mí o, ọmọ yín mo jẹ́ o. Tó bá rí bẹ́ẹ̀, ọdún ọdún yìí àyàbò, ọdún ọdún yìí á pèrègèdè.
Pèrègèdè láòyè ẹ sọ̀rọ̀. Ọdún ọdún yìí àyàbò. Ọdún ọdún yìí á pèrègèdè. Bákàrí pèrègèdè láòyè. Àní pèrègèdè láòyè. Ee, pèrègèdè láòyè. Pèrègèdè láòyè láyé. Pèrègèdè láòyè. Nítorí pé ọdún ọdún yìí àyàbò. Ọdún ọdún yìí á pèrègèdè. Pèrègèdè láòyè. Ó yá, kí ni màá fi sọ oore rẹ bí ó ti pọ̀ tó láyé mi? Ẹgbẹ̀rún àwọn kò tó fún yín rẹ. Ẹ ṣé o bàbá, ẹ ṣeun o, ẹ ṣeun o bàbá, ẹ ṣé o Jésù. Ayabakari, ẹ ṣeun o gbogbo Kaftan TV, ẹ ṣé o Jésù. Torí pé kí ni màá fi san oore rẹ bí ó ti pọ̀ tó nínú ayé mi? Ẹgbẹ̀rún àwọn kò tó fún òye rẹ. Ẹ ṣé o. Ó yá, mo ní from January to December, no be small journey. Oore ọ̀fẹ́ Olúwa la fi là á já. From January to December, no be small journey. Oore ọ̀fẹ́ Olúwa la fi là á já. From January to December, no be small journey. Oore ọ̀fẹ́ Olúwa ṣóun la fi là á já. From January to December, no be small journey. Oore ọ̀fẹ́ Olúwa la fi là á já. Ìwọ ló máa sọ̀rọ̀ mi dayọ̀ bàbá. Ìwọ ló máa gbọ̀rọ̀ mi sayọ̀ bàbá. Ìwọ ló máa gbèrè mi sókè bàbá. Má jẹ́ ṣègbéraga kémi lè máa dúpẹ́ oore.
Gbéraga kémi lè máa dúpẹ́ oore.
Má jẹ́ ṣègbéraga kémi lè máa dúpẹ́ oore. Jésù, ìwọ ló máa sọ̀rọ̀ mi dayọ̀. Bàbá mi mọ́, ìwọ ló máa sọ̀rí mi sókè. Bàbá mi mọ́, ìwọ ló máa sọ̀rọ̀ mi dayọ̀. Bàbá. Mo ti fọ̀rọ̀ mi t'Olúwa lọ́wọ́. Ṣọ́ mi o, ṣọ́ mi o, ṣọ́ mi o, ṣọ́ mi o, bàbá máa ṣọ́ mi. Bákẹ́rì, mo ní ó jẹ́ nìyàn ló dúró, ọba tí máa sọ̀rọ̀. Èrè ọdún là ń ṣe. Kaftan TV ṣàlọ́wọ́ ìta tí gbéṣẹ́ yẹn lọ́wọ́lọ́wọ́. Kàkà kí ló ń kọrin lọ́wọ́, ọmọ ṣùgbọ́n tí mọ́. Ẹ bá mi ṣètọ́jú ẹ̀. Jonah Eze, ṣé ọmọ gbogbo ilé pátápátá ni mo kí, àtàwọn tèmi aláṣẹ next level pátápátá ni mo kí. Mo ní bójé nìyàn ló dúró, wọn bá ti sá lọ. Bójé nìyàn ló dúró, wọn bá ti máa sọ̀rọ̀ egun orin. Onídúró mi ẹ ṣe wo, ẹ ṣeun kẹ. Onídúró mi ẹ ṣe o. Onídúró mi ẹ ṣe o. Bákàrí, bójé nìyàn ló dúró ni wọ́n ti máa sọ̀rọ̀. Bójé nìyàn ló dúró ni wọ́n ti sá lọ. Wọ́n ti sá lọ. Bójé nìyàn ló dúró ni wọ́n ti máa sọ̀rọ̀ egun. Onídúró mi ẹ ṣe o. Ó ní kí n máa sọ wípé Ọlọ́run bàbá lọ́la. Èmi máa Nítorí pé àná mi sọ̀rọ̀ Bákàrè, torí pé òní rẹ̀ sọ̀rọ̀, ẹ ṣeun o. Torí pé ọ̀la mi á sọ̀rọ̀ ògo, ẹ ṣeun o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o. Ó ní ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀ o, ẹ ṣeun o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀ o, ẹ máa ṣeun. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o. Torí pé àná mi sọ̀rọ̀, ẹ ṣeun o. Òní mi sọ̀rọ̀, ẹ ṣeun o. Torí pé ọ̀la mi á sọ̀rọ̀ ògo, ẹ ṣeun o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o. Àdúró náà nítorí oníkàkàkí nínú oníkàkàkí tó kọrin lọ́wọ́lọ́wọ́ jẹ́ fún wọn ní nọ́mbà yẹn. Ó yẹ mọ́ gbọ́ kì ní màá fi sán torí Jésù mi ṣe orí rẹ̀ pọ̀ lápọ̀jù, kí ni màá fi sán? Bákàrè, kí ló máa fi dúpẹ́ torí Jésù mi ṣe? Bákàrè, orí rẹ̀ pọ̀ lápọ̀jù, kí ni màá fi sán?
Kò sí o.
Kí ni ká fi dúpẹ́ torí Jésù mi ṣe láti January? Orí rẹ̀ pọ̀ lápọ̀jù, kí ni màá fi san? Orí jíjẹ, kí ni màá fi san? Bákàrè, orí mímu, kí ni màá fi san? Àná orí jíjẹ, kí ni màá fi san? Orí mímu, kí ni màá fi san? Wíwọlé jíjáde mi, kí ni màá fi san? Àkàkà tán lórí rẹ láyé mi o. Bàbá o, bàbá o, gbọ̀pẹ́ mo mú wá. Nítorí Bákàrè jẹ́ fún nọ́mbà yẹn. Ó yá mọ́ gbọ́ mo ní wàjádìnà wàjádìnà o sọ̀rọ̀ ra wàjádìnà sọ̀rọ̀ ra. Bákàrè, wàjádìnà wàjádìnà o sọ̀rọ̀ ra wàjádìnà. Ẹni mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Wàjádìnà wàjádìnà o sọ̀rọ̀ ra wàjádìnà. Oya sọ́lé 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 lolúwa sọ́lé.
Oh yes! Ẹ̀yẹ́ bá lé, ó dá mi lójú pé ń gbádùn eré yẹn bó ṣe ń lọ. Mo kọ́ fẹ́ fi lẹ́ẹ̀kan náà ni pé àná mi sọ̀rọ̀, àánú òní mi sọ̀rọ̀, oore ọ̀fẹ́ ọ̀la mi yẹn sọ̀rọ̀, ògo titun, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣé wo.
Ẹ̀sẹ̀ lórí ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun nítorí pé àná mi sọ̀rọ̀. Ẹ ṣeun
Àánú òní mi sọ̀rọ̀, oore ọ̀fẹ́ ọ̀la mi á sọ̀rọ̀, ògo titun, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o.
ṣeun.
Ṣé rí ti wátádínà wátádínà ẹ̀sùn rúra kí lè máa jẹ́ ti gbogbo àwọn olólùfẹ́ mi pátápátá tó jẹ́ ti ẹlẹ́sìn mùsùlùmí, nítorí pé ọdún tó bá ti bá wa láyé, dandan ni ká jíjọ ṣe àjọ ń ṣọdún yìí náà ni àwọn ti bọ́ sínú ọdún tuntun náà nìyẹn pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè.
Mùsùlùmí. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Wọn ò ní fi ẹnikẹ́ni ṣàwátì nínú wa títí ìgbà mìíràn tó máa bá a pàdé nípa kíni lórí ètò Ká Sálàyé fún ìgbádùn ẹ̀yin ará ilé tá máa gbé àwọn olórin wa kan máa fún wa báyìí. Ó di ìgbà kan náà kí Kẹ́hìndé ṣe bó tí wọn kó tẹ̀síwájú.
Bóyá bá a ṣe ń lùlù bẹ́ẹ̀ ṣe ń jó. Bákàrè, mo ní bá a ṣe ń lùlù jọ bẹ́ẹ̀ ṣe ń jó. Torí pé ikú ò ní pa yín o, àrùn ò ní ṣe yín o, kájọ láṣẹ pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́. Bákàrè,
Ṣèbọ́mọba nìyẹn, orí mi la tata ní gentry, ṣọmọba nìyẹn. Àyàbágàrè gbogbo kàtà sífìtì pátá ni mo kí Bákàrè, mo ní pé ṣèbọ́mọba nìyẹn, orí mi la tata ní gentry, ṣọmọba nìyẹn. Ọmọọba ìmọ̀ yìí ṣojo, ọmọọba ìmọ̀ yìí fòyà, ṣọmọba nìyẹn.
Ọmọọba ni mí o.
Ó ní àwọn náà bí yọ billionaire, billionaire. Bákàrè, àwọn náà bí yọ billionaire, billionaire. Ó ní.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá. Ká ṣàlàyé, ká ṣàlàyé, ká ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.